Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣọjọ́ 12 oṣù karùn-ún ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún ń pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Aṣòfin kan ti sọ wípé ó yẹ kí ilẹ̀ China náà ó ṣèrànwọ́ lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n jí gbé níbi àkọlù àdó olóró tó sọ sọ́kọ̀ ojú irin tí ń lọ látàbújá sí Kaduna. Àwọn akẹ́kọ̀ọ́ OAU ṣe ìwọ́de alágbára tí wọ́n sì kọjú agan sí iléeṣẹ́ ọlọ́pàá. Àjọ NYSC ló ti ṣetán láti gbé pẹ́rẹ́gì ìjà kaná pẹ̀lú àwọn iléeṣẹ́ àtàjọlájọ tó bá ń gba ọmọ ikọ̀ náà láì kúnjú òṣùwọ̀n. Awakọ̀ kan nípínlẹ̀ Èkìtì lọ́wọ́ bà lẹ́yìn ìgbà tó fipá lájọṣepọ̀ pẹ̀lú akẹ́kọ̀ọ́ kan. Ìròyìn tó jẹ́ tilẹ̀ òkèèrè. Ìròyìn ti fi léde pé orílẹ̀-èdè Finland ṣetán láti darapọ̀ mọ́ àjọ NATO lágbàáyé. Ìròyìn eré ìdárayá. Ń ṣe ni wọ́n ti ń rọ àjọ tó ń bójútọ́rọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà láti san owó Gernot Rohr tó ti fìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Super Eagles fún un. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ròyìn, ẹ má gbàgbé o, lójú òpó YouTube, ẹ tẹ́ Bàbá Gbàgede Mọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ̀ ń gbádùn gan níkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ́ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan wà lọ́wọ́ ọ̀sàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́pè láti kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó jẹ́ aṣòfin kan tó tún wá jẹ́ alága àgbìmọ̀ ilé aṣòfin tó ń bójútó ọ̀rọ̀ ìrìnnà lórí ilẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn aṣòfin Abdulfatai Buhari, òun ló ti fọhùn sóde níwájú ìjókòó lé wípé ó yẹ kí ìjọba ilẹ̀ China náà kó dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí lórí àkọlù eléyìí tó wáyé sí ọkọ̀ ojú irin tó ń lọ láti ìlú Àbújá sí Kaduna, eléyìí táwọn agbésùmọ̀mí sọ àdó olóró sí tí wọ́n sì jí àwọn èrò inú ọkọ̀ ojú irin ọ̀hún kó lọ láti ìgbà náà, tí ọ̀gọ̀ọ̀rọ̀ wọn míì kò ì sì tí ì di gbígbà sílẹ̀. Aṣòfin Abdulfatai Buhari yìí òun ló fọhùn níwájú ìgbìmọ̀lé tó sì wípé ń ṣe ní ilẹ̀ China ń jàǹfààní púpọ̀ nílẹ̀ Nàìjíríà, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ reluwé lórílẹ̀‐èdè yìí, tó sì wípé ilẹ̀ China tó jẹ́ pé àwọn iléeṣẹ́ wọn máa ń wọlé wá ṣiṣẹ́ lórílẹ̀‐èdè yìí tí wọ́n sì ń rí owó rọ̀gùrọ̀gùn látara lẹ̀ yìí, ló yẹ káwọn náà ó wá gbogbo akitiyan táwọn náà lè ṣe láti kún orílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́ lásìkò yìí kí wọ́n lè gba àwọn tí wọ́n jí kó tíye wọ́n tó 62 sílẹ̀ padà. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé ilẹ̀ China ló ti la àmì láàka léyìí tí wọ́n sì ní bọ̀jọ̀bọ̀jọ̀ lápá láti ranlẹ̀ yìí lọ́wọ́. Ó ti tó bí ọjọ́ 47 báyìí táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tí wọ́n jí kó tí wọ́n ti wà lákọlò àwọn agbésùmọ̀mí látìgbà tí wọ́n ti sọ àdó olóró sọ́kọ̀ ojú irin ọ̀hún. Àwọn akẹ́kọ̀ọ́ ní ọgbà Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì eléyìí tí ń bẹ nílùú Ilé-Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ló ti ṣèwọ́de alágbára láti tako bí àwọn olùkọ́ wọn ṣe yanṣẹ́lódì nípasẹ̀ ìjọba kí wọ́n lè tètè dá wọn lóhùn kí wọ́n sì padà síṣẹ́. Nínú ìyanṣẹ́lódì tó ń lọ lọ́wọ́ ló mú kí ìwọ́de alágbára ọ̀hún kó bẹ̀rẹ̀, eléyìí tó mú kí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún kọjú ọ̀rọ̀ sí iléeṣẹ́ ọlọ́pàá lásìkò tí wọ́n wá sí agbègbè ibi tí wọ́n wà tí wọ́n sì ń fojú kò tọ́ wò wọ́n látàrí àìdùnní nínú tó ń wáyé sáwọn akẹ́kọ̀ọ́ lọ́gbà fásitì náà. Àjọ tó ń bójútó ọ̀rọ̀ àwọn àgùnbánirọ̀ tó ń sìnrú ìlú lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sí NYSC, òun ló ti ṣetán láti gbé pẹ́rẹ́gì ìjà kaná pẹ̀lú àwọn àjọ lájọ àti iléeṣẹ́ tó bá ń gba àwọn àgùnbánirọ̀ tó ń sìnrú ìlú síṣẹ́ láìkátò. Ìròyìn fi yé ni wípé ọ̀gá àgbà darí nínú àjọ tó ń rí sọ̀rọ̀ àwọn Tó ń sìnrú ìlú tá a mọ̀ sí NYSC, ìyẹn Ọ̀gágun Shuaibu Ibrahim, òun ló ti fọhùn sóde nínú ìpàdé kan eléyìí tó ṣe pẹ̀lú àjọ kan àti akọ̀wé àjọ náà eléyìí tó ṣe nílùú Àbújá. Níbẹ̀ ló ti pagi kìlọ̀ pé àwọn bẹ̀rẹ̀ sí gbé pẹ́rẹ́gì jàkánná pẹ̀lú àwọn iléeṣẹ́ àtàjọlájọ tó bá ń gba àwọn àgùnbánirọ̀ síṣẹ́ láì ṣe pé wọ́n káàtó, nítorí èyí gan ń ṣe àkóbá tó gbọ̀ngbọ́n fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ akọ̀wé àjọ tó ń rí sí ìdánwò ìṣewọlé ìwé gíga ti JAMB lórílẹ̀-èdè yìí, Ọ̀jọ̀gbọ́n Isiaq Olóyèdè náà sì bẹnu àtẹ́lu bí ó ti tó bí mílíọ̀nù 1 àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí wọ́n ń gbà wọlé láì bófin mu bẹ̀rẹ̀ láti bí ọdún 2017 sí 2021 lórílẹ̀-èdè Nàìjíríà, tó sì ṣàlàyé bó ṣe kù díẹ̀ káàtó fúnlẹ̀ yìí. Awakọ̀ kan nípínlẹ̀ Èkìtì nílé ẹjọ́ ti dájọ́ fún látàrí bó ṣe fipá lájọṣepọ̀ pẹ̀lú ọmọbìnrin kan ní Ìkẹ́rẹ́ Èkìtì. Ilé-ẹjọ́ gíga ìjọba ìpínlẹ̀ Èkìtì tí ó fìdí kalẹ̀ sádó Èkìtì ti dájọ́ fọ́mọ ọdún 25 eléyìí tó jẹ́ dírẹ́bà tó pẹ̀ ń jẹ́ Tọ́pẹ́, eléyìí tó fipá lájọṣepọ̀ pẹ̀lú akẹ́kọ̀ọ́ kan tó jẹ́ tilé ẹ̀kọ́ College of Education Ìkẹ́rẹ́ Èkìtì, eléyìí tí wọ́n sì bu ẹnu àtẹ́lù gẹ́gẹ́ bí ohun tó kù díẹ̀ káàtó. Ìròyìn fi yé ni wípé awakọ̀ náà òun ló fipá lájọṣepọ̀ pẹ̀lú ọmọ ọdún 21 lẹ́yìn ọ̀rẹ́yìn, tó sì tún padà jí àwọn owó rẹ̀ lọ eléyìí tó jẹ́ 50,000 náírà lọ́wọ́ kan, tó tún fipá bá lájọṣepọ̀ léraléra lẹ́ẹ̀mejì. Ìròyìn ṣàlàyé pé ó tún gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ lọ tó ń ti àwọn nǹkan míì eléyìí tóbìnrin ọ̀hún kò rántí tán lásìkò tí ó padà lọ kọ̀rọ̀ sílẹ̀ ní iléeṣẹ́ ọlọ́pàá kó tó di pé wọ́n fojú ẹ̀ wí lófin, nígbà tí adájọ́ tó ń gbẹ́ ẹjọ́ náà gbé ìdájọ́ ọ̀hún kalẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì eléyìí tí wọ́n ti ní kó lọ lo ẹ̀wọ̀n gbére. Ń ṣe ni ọkọ̀ ńlá kan eléyìí tó ń gbé kọ̀ńténà tí ó déédéé yẹ̀ kúò lórí ọkọ̀ náà lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà léyìí tó sì ṣe bẹ́ẹ̀ wó lu àwọn èèyàn tí ń rìn lópòópónà, tẹ́nìkan sì gbẹ́mìí mì ní ìpínlẹ̀ Èkó. Ìròyìn ṣàlàyé pé lálẹ́ àná ni ọkọ̀ kan eléyìí tí ó gùn ní ìwọ̀n ẹsẹ̀ bàtà 40 tó déédéé ń yípo ní ojú ọ̀nà eléyìí tó jẹ́ oríta ibi wọ́n ti ń yípo, léyìí tó sì mú kí kọ̀ńténà náà yẹ̀ tó sì padà lọ wọlé àwọn tí ó ń rìn lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà. Ìròyìn ṣàlàyé pé ẹnìkan farapa tí ẹnìkan sì gbẹ́mìí mì lójú ẹsẹ̀ eléyìí tí wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn níbi ìgbókùpamọ́sí, tí wọ́n sì ṣàlàyé pé èyí gan ló wáyé látàrí ìkùnà ìjánu ọkọ̀ náà eléyìí tó wáyé. Àjọ tó ń bójútó ìdójútòfò nípínlẹ̀ Èkó ló ti gbé ìgbésẹ̀ lórí ẹ̀, tí wọ́n sì wí pé obìnrin kan, ọkùnrin kan ló wà níbi ìjàmbá náà tí ọkùnrin ọ̀hún gbẹ̀mí mì, àmọ́ tóbìnrin ọ̀hún farapa eléyìí tí wọ́n padà dóòlà láàyè. Iléeṣẹ́ ọlọ́pàá ti ráwọ́ tó afurasí adigunjalè kan tí wọ́n sì tún gba ìbọn alámúléwọ́ padà kúrò lọ́wọ́ ẹ̀ nípínlẹ̀ Ògùn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ló ti ráwọ́ tó ọmọkùnrin kan tó jọ́mọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tó tún digun jalè tó pẹ̀ ń jẹ́ Christian Peter. Àfúrásì ọ̀hún gan ni wọ́n gbámú ṣékún lẹ́yìn ìgbà tí wọ́n ti kọ́kọ́ fi orúkọ rẹ̀ sóde gẹ́gẹ́ bí ọ̀daràn paraku tí wọ́n wà. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn, DSP Abímbọ́lá Oyèyẹmí ló fàtẹ̀jáde ọ̀hún sóde níbi tó ti ṣàlàyé pé ńṣe ni wọ́n padà ráwọ́ tó ṣíkún ní agbègbè Mòwe Ọ̀fadà látàrí bó ṣe ń domi àlàáfíà agbègbè náà rú, tí wọn yóò sì fi jó lamba pa níwájú òfin lẹ́yìn ìgbà tí gbogbo ìgbésẹ̀ ìwádìí bá wáyé tán. Ìròyìn ṣàlàyé síwájú pé wọ́n gba ìbọn alámúléwọ́ rẹ̀ eléyìí tó ń lò padà tó ń ta àwọn ìjà míì tó fi ń ṣòro. Ẹni tó jẹ́ àlùfáà kan nínú ìjọ Àgùdà nípínlẹ̀ Kaduna ló ti gbẹ́mìí mì sákólú àwọn tó jí i gbé. Ìròyìn fi yé ni wípé àlùfáà ìjọ Àgùdà kan tó ń jẹ́ Joseph Akété, eléyìí tí ó jẹ́ ti ilé ìjọsìn Àgùdà kan níjọba ìbílẹ̀ Chikun ní ìpínlẹ̀ Kaduna, Ó ní wọ́n jí gbé láti bí ọ̀sẹ̀ 8 sẹ́yìn tó sì ti padà gbẹ́mìí mì. Ẹnìkan tó jẹ́ lára àwọn àlùfáà àjọ Àgùdà tó bóníròyìn sọ̀rọ̀ tó pẹ̀ ń jẹ́ Christian Okewu Emmanuel, òun ló fi eléyìí léde níbi tó ti ṣàlàyé pé àlùfáà náà òun ló jẹ́ wípé ń ṣe ni ó ní àwọn àìlera kan tó ń bá a fínra, tí àwọn tó sì jí gbé ò jẹ́ kó lè kó oògùn rẹ̀ dání nígbẹ̀yìn tó padà gbẹ́mìí mì. Ó fi kún un wípé ara àwọn tí wọ́n jí gbé tó ti mórí bọ́ kúrò lọ́wọ́ àwọn ajínigbé ọ̀hún ló ṣàlàyé pé ó ti gbẹ́mìí mì sí àkóló àwọn ajínigbé ọ̀hún. Ìròyìn ilẹ̀ òkèèrè. Ìròyìn ti fi léde pé orílẹ̀-èdè Finland ṣetán láti darapọ̀ mọ́ àjọ kan lágbàáyé tó ń jẹ́ NATO, tí wọn yóò sì máa wà papọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè tó ti wà nínú àjọ náà. Orílẹ̀-èdè Finland tó fi mọ́ Sweden, òun làwọn náà yóò darapọ̀, léyìí tí ó jẹ́ lára ìpinnu wọn lòdì sí orílẹ̀-èdè Russia eléyìí tí ń kógun jalẹ̀ Ukraine lọ́wọ́, tí wọ́n sì ń wò gẹ́gẹ́ bí ohun tó kù díẹ̀ káàtó látọwọ́ ààrẹ orílẹ̀-èdè Russia Vladimir Putin. Àtẹ̀jáde eléyìí tí wọ́n fi sóde nínú àtẹ̀jáde àpawọ́pọ̀ buwọ́lù látọwọ́ ààrẹ orílẹ̀-èdè náà yẹn Sauli Niinisto àti olóòtú ìjọba alẹ̀ náà tó ń jẹ́ Sanna Marin, òun ló fèyí sóde wípé ìgbésẹ̀ ti ń bẹ̀rẹ̀ lórí ẹ̀. Ìròyìn eré ìdárayá. Wọ́n ti fi sóde ní pàtó ìdí tó fi yẹ kí àjọ tó ń bójú tọ́rọ̀ bọ́ọ̀lù lórílẹ̀‐èdè Nàìjíríà ó tètè sanwó fún akọ́nimọ̀ọ́gbá tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà Gernot Rohr. Ẹni tó jẹ́ adarí ìbáraẹnisọ̀rọ̀ nínú àjọ tó ń bójú tọ́rọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, Adémọ́lá Ọlájíire, òun ló fọ̀ sóde wípé àjọ FIFA léyìí tó ti ń ké sóde tẹ́lẹ̀ wípé ó yẹ kí àjọ tó ń rí tọ́rọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà ó tètè sanwó Gernot Rohr ni pé nínú àdéhùn eléyìí tí wọ́n jọ buwọ́lù, òun ló yẹ kó wá sópin lópin ọdún 2022 eléyìí tá a wà yìí, àmọ́ tó jẹ́ pé wọ́n gbá a dànù ní àìtọ́jọ́, eléyìí tí àpapọ̀ owó tó yẹ kán fún akọ́nimọ̀ọ́gbá tẹ́lẹ̀ rí ọ̀hún yẹ tó wọ owó kan tó jẹ́ 160 mílíọ̀nù náírà owó orílẹ̀-èdè Nàìjíríà. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yẹn. Má gbàgbé ojú òpó YouTube wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín. Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ nísàlẹ̀ yẹn, ẹ dè é kẹ́ ẹ fi kàn sí yàrá ìpolongo ọjà wa nírọ̀rùn. Ẹgbẹ́ àwọn kókó inú ẹ̀ lẹ́ẹ̀kan sí kí n tó lọ. Mo ti kà á fún yín wípé aṣòfin kan ti ló yẹ kílẹ̀ China náà dá sọ́rọ̀ àwọn tí wọ́n jí gbé lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo tún mú wá fún yín páwọn akẹ́kọ̀ọ́ ṣèfẹ̀hónú alágbára kọjú oró mọ́lẹ́ṣẹ́ ọlọ́pàá nílùú Ilé-Ifẹ̀ ńpínlẹ̀ Ọ̀ṣun. Mo tún mú wá fún yín pé àjọ NYSC gbójú agan sáwọn iléeṣẹ́ tó ń gba àwọn àgùnbánirọ̀ tí ọ̀ká tó sọ́dọ̀. Mo tún kà á fún yín pé awakọ̀ kan nípínlẹ̀ Èkìtì ni wọ́n ti dájọ́ ẹ̀wọ̀n gbére fún lórí ìfipábánilòpọ̀ sákẹ́kọ̀ọ́ kan. Mo tún mú wá fún yín wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ráwọ́ tó adigunjalè kan tí wọ́n sì bá bàn léwọ́ lọ́wọ́ ẹ̀. Ẹ̀ tún rí gbọ́ wípé àlùfáà àjọ Àgùdà kan ló ti gbẹ́mìí mì sákólú àwọn ajínigbé. Ìròyìn ilẹ̀ òkèèrè: ilẹ̀ Finland ṣe tán láti darapọ̀ mọ́ ẹgbẹ́ NATO lágbàáyé. Ẹ̀ tún rí gbọ́ nínú ìròyìn eré ìdárayá wípé ó yẹ kí àjọ tó ń bójútó ọ̀rọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà ó tètè san owó rọ̀gùnrọ̀gùn kan fún Gernot Rohr eléyìí tí wọ́n ń jẹ́. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ó dìgbà kan náà ká tún fi re pàdé lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.